Kí lorúkọ yín mà?
James Afọláyan.
Láti ibo lẹ ti wá? Má?
Òmàrán.
Yes, à ń gbọ́ yín mà.
Bí ẹ̀gbọ́n ọmọ ẹ̀yìn ló tèkọ́ rẹ̀, ẹsẹ̀ ló ń dùn, omi gbígbóná ló dàjọ́ lọ ẹsẹ̀. Ìgbà tó di pé ẹsẹ̀ sáà ń dààmú ẹ̀, ẹni ọmọdé náà bá ń gbẹ. Mo bá ní ẹjọ́ ẹ̀yin èèyàn, ọmọ tí kò rẹ̀ tó ń jẹun, kí ló fà á tó fi ń gbẹ? Wọ́n ní bóyá ejò kù ni. Mo bá tún lọ ra oògùn, mo rà á fún un. Wọ́n ní kí n ra tọ́níìkì, mo rà á fún un. Ìgbà tó yá ló wá di tẹlẹ́sẹ̀, ẹsẹ̀ ẹ̀gbọ́n ń san, ó tún kù tàbúrò. Mo sáà ń gbé e ká gbogbo ibi tán sọ ju etí mi náà ni mo ṣe ń rìn, bọ́ báà náà ni mo ṣe ń rìn ká. Mo sáà lọ sí ilé aláwo lọ́nà àìmọye, ọ̀nà àìmọye ni mo lọ. Ọ̀nà àkọ́kọ́ wọ́n ní 350 ni màá ná. Ọ̀nà ẹ̀kejì nílé ọlọ́sànyìn, ó sáà tún ní màá san 100 and kínní kan. Mo sáà ló dáa, ẹ fún mi ní àkáǹtì nọ́mbà yín. Ó fún mi ní àkáǹtì nọ́mbà, ó fún mi ní nọ́mbà, mo ní màá pè yín. Ó ní nǹkan tó yẹ kóun fún mi, ó ní bá jẹ́ pé mo san owó tóun ní kèmí san, ó lóun bá fún mi ní nǹkan tá a fi rìlífù ọmọ. Mo bá ló dáa, mo ní màá pè yín títí ìrọ̀lẹ́ pé màá sẹ́ǹdì owó sí yín. Bá ṣe kú òun bẹ̀ náà. Wọ́n bá tún ní ká gbé lọ sí Ibrahim Adé Ibrahim. Ibrahim ìrọ̀lẹ́ gan ló tó dá wa lóhùn, kò dá wa lóhùn ní gbogbo ojúmọmọ, bí ọwọ́ aago 5 ló tó dá wa lóhùn. Ló bá tún kọ̀wé fún wa, ó ní ká máa lọ Lamarck, adénú Lamarck. Àwọn ìyá iṣu bí ẹ̀ẹ̀méje, wọn láwọn ò rí nǹkan kan ní ẹsẹ̀. Wọ́n sá kọ̀wé.
X-ray.
Wọ́n sá kọ̀wé, wọ́n kọ̀wé fún wa, a kú òun bẹ̀. Mo sá san 30,000 bẹ̀, mo kú òun bẹ̀. Mo tún padà sí Ibrahim. Ibrahim fún wa ní oògùn 14,000. Ó tún kọ̀wé kan fún wa pé ká tún wá oògùn kan lọ. Mo tún lọ rà á 5,500. Bàbá délé, mo bá lo oògùn fọmọ, kò tí ì dẹnu ẹ̀ tán lọmọ ṣe ń bì, kò sí ń tà lò fún tí kò í bì í.
Ṣé bọ̀dá tó dúró yìí náà?
Òun náà ni.
Ok.
Mo bá kú òun bẹ̀, bàbá tún dé ilé ni ọkùnrin kan, àfáà ni. Ó ní à, ó ní ṣé ẹsẹ̀ ọmọ yóò pa tí ì san látijọ́? Mo ní kò tí ì san. Ó ní lórí eré, ó ní kí n lọ wá ẹdìyẹ ní ńlá wá. Mo lá aládìyẹ kan, mo ní àmọ́ mi rò pa lè rí mú lọ́sàn-án yìí. Ó ní ká wà. Mo sì jáde nù. Mo bá sá pa àwọn èèyàn kan bá mi mú ẹdìyẹ, wọ́n sá mẹ́dìyẹ, mo bá fún un. Ló bá gbẹ́dìyẹ lọ, ló bá lọ ru àgbo wá, àgbo nkúnú àpò bá mú. Ó ní ká ṣe gbogbo ẹ̀ tán ni o, ó ní gbogbo ẹ̀ ní ká ṣe tán. Ó ní wàá wá ṣe tó bá ti wó, ó ní kí n mọ ọ̀rọ̀ ilé lẹ́sẹ̀ ń bà náà. Ó ní kí n jó owó o.
Ní gbígbóná.
Ní gbígbóná. Tọ̀ mo wá ní mi mọ̀lẹ́ kọ́wọ́ bọ̀, ó ní kí n mọ̀ fomi abọ́, kí n mọ̀ fi bù ú kó mọ̀ sàn lọ́sàlẹ̀. Mo sáà ń ṣe bá àwọn ọmọ náà mọ̀ pariwo, yóò mọ̀ pariwo. Àwọn ìyá ẹ̀ àti mọ́mì tó jókòó níbí náà, àjọ wà ni. Wọ́n láwọn lọ ṣọ́ọ̀ṣì kan níjẹ̀ yìí ní àná. Wọ́n láwọn bá tiẹ̀ wá mọ̀, àwọn bá mú mi dání, àmúlẹ̀ bá ti mú mi dání. Mo nítorí ilé aláwo ò lè gbà mí là. Mo lémi náà mọ̀. Wọ́n bá ní tó bá dọjọ́ 8, mo sáà rọ́jú dọjọ́ kẹjọ. Ilé ò tí ì mọ́ èmi, mo tètè kọ́ dé ṣọ́ọ̀bù níbi aago 5, mo bá lọ ń sọ wọn, mo pè wọ́n. Mo lẹ́wà, wọn láwọn ò tí ì jáde nílé, mo lémi ti jáde nílé. Bàbá lọ jòkó sí títì, wọ́n bá mi gbé, wọ́n kàn fọwọ́ talari ẹ̀ gan dé títì ní kán mọ́ fà á ní tẹ̀tẹ́ torí kò lè rìn. Bàbá gbé wá síbí, ẹkún ni mo bá wọ bí, àmọ́ mo bá ẹ̀rín padà.
Oh my God! Pàtẹ́wọ́ ńlá fún Jésù. Fún gbólóhùn tẹ́ gbọ́ yẹn, ẹkún lẹ bá wọ bí. Ṣùgbọ́n lẹ́nìí, ẹ ti bá ẹ̀rín padà wá. Yes.
Mo sáà rí mọ́mì elépo yìí, mo ní mọ́mì ẹ̀yin náà ń wá bí yìí. Wọ́n ní bí yìí làwọn wà, wọ́n ní bí yìí lọ́lọ́run àwọn wà.
Láti bí ọdún 5 àbí jù bẹ́ẹ̀ lọ sẹ́yìn.
Mo lábẹ́ rí mi, mo lọ́mọ mi, wọ́n ní wòye sunkún níbí, wọ́n lẹ́rìn náà máa ń rìn níbí yìí. Wọ́n ní kò sẹ́ni tó wá bí yìí tí ò ní rí wòsàn. Wọ́n lọ́mọ mi ti rí wòsàn lónìí o, wọ́n ní kí n fọkàn ara mi balẹ̀.
Oh my God. Láì tí ì gbàdúrà fún.
Bẹ́ẹ̀ ni, mo tún lọ bẹ̀, mo lọ sí ibẹ̀, mo tún sọ fún Ọlọ́run pé tọ̀ ṣàánú mi lónìí o. Bọ́mọ yìí ṣe wá bí yìí ní pé ó ti ru ẹsẹ̀ wá síbi tá a fà wọ bí kò gbọdọ̀ bàbá yìí jáde o. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣàwòtán ọ̀hún, ó ṣe é. Ìtìjú ló mú mi, ó yẹ kí n ti wá ṣèdúpẹ́ tipẹ́tipẹ́. Tí mo bá tún ní kẹ́ni gan wá kò ní wá. Sọ pé òun ò wá, sọ pé ojú ń ti òun. Ìtìjú náà sì mú èmi ìyá ẹ̀ náà.
Ara rẹ̀ ti yá.
Àmọ́ mo dúpẹ́, ara ẹ̀ ti yá o.
Ìgbà tára ò tí ìyá kò ti jú nígbà yẹn. Pàtẹ́wọ́ ńlá fún Jésù, sọ pé power! Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù dáadáa. Bọ̀dá, Ṣé ẹ lè sọ̀rọ̀? Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ yín yẹn. Ẹ ká sọ kó ń bẹ̀. Kí ló ṣe yín bẹ̀ gangan gbà yẹn? Kí ló ṣe ẹ̀yìn bẹ̀? Torí bọ̀dá yín wọ́n ní omi gbóná ló dàjú àwọn. Kí ló ṣe ẹ̀yìn lẹ́sẹ̀? Kí lorúkọ yín?
James.
Láti?
Màá.
Yes, kí ló ṣe yín lẹ́sẹ̀?
Ká tó sinmi lẹ́sẹ̀ bọ̀. Ó ń ro mí nínú egungun.
Nínú egungun débi pé ẹ lè rìn?
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n lẹ́yìn tí ẹ mọ́mí láwọn ti gbé yín káàkiri káàkiri lọlé aláwo.
Bẹ́ẹ̀.
Wọ́n ní káwọn ó mówó wá, ṣùgbọ́n àwọn ò sanwó. Wọ́n lo fọmúlà bí ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ sà.
Wípé èyíkéyìí ìwòsàn tí ó bá wá láti ọ̀dọ̀ Ọlọ́run, àmọ́ bẹ́ẹ̀ bá lọ lé babaláwo náà yóò ti mọ̀ pé èṣù ló ń lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀ o. Àbí mọ́mì, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé kì í sọ̀dọ̀ Ọlọ́run lẹ lọ? Ẹ́?
Rárá.
Ẹ̀hẹ́. Ṣùgbọ́n nígbà tẹ jáde kúrò ń bí, ẹ padà bá ẹ̀rín padà, ẹsẹ̀ yẹn dẹ̀ jiná pátápátá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ ńlá fún Jésù, pàtẹ́wọ́ fún Jésù. Ṣé o lè fò sókè? Can you jump up? Ó yá, fò sókè ká máa rí ọ. Máa fò dáadáa ni o. Fò dáadáa, fò dáadáa. Ó yá, rìn kó yan fanda lójú ọ̀tá rẹ. Oh my God, oh my God. Pàtẹ́wọ́ ńlá fún Jésù, pàtẹ́wọ́ fún Jésù. Your miracle will be permanent in Jesus' name.
This woman and her son have come to testify to the glory of God in their lives. She said that her son felt ill, that he had leg problem, and that he was feeling serious pain in his bone marrow, on his leg, on his right leg. So she said that at that time that her son was even getting so lean that people were asking her why. So she had to take him for treatment in several places. She went to herbalists and they were requesting for hundreds of thousands, which she did not pay because she did not believe that they were going to heal her son. She said that she went to the hospital too and she spent a lot of money. They did 7 different x-rays, but they did not see anything wrong with his leg. So she said after that time, it was somebody that referred her to this ministry to come here, that Jesus is here and he heals. So when she got here that very day, she said her son could not even walk on his own. They had to support him and he was in pain. So she said that very day, the person that told her to come here told her that her son will receive his healing that very day because nobody comes here with sickness and go back home with it. So that very day, with her faith, the man of God prayed for her son. And she said she wept coming here that day, but now God has put laughter in her mouth. She and her son has come back to testify to the glory of God in their lives, and your testimony will be permanent in Jesus' name.